Padà sí ibi tí Ọlọ́run alààyè ti ṣe kí ni o tó ti mú jáde. A ò ní tún ṣaláì gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa. A tún ní láti gba ara wa ní ìyànjú láti rán ara wa létí wípé ipò tí ìránṣẹ́ yìí lọ ní wákàtí ọ̀wọ̀ yìí, ipò tí olúkálukú yóò wà ní ọjọ́ kan ni. Bí a
Finally, Prophet Morenikeji Egbeorun has been laid to rest. She that is her body lying down inside this thing. They're about to put to bury her, and this is just like a very big shock to still some people because they never believe this happens. But seeing all this now, a lot of people will know that it's reality. It's done on people that is already a reality. She left two daughters, two daughters, and then she has a ministry, a Egbe ministry, which she runs, and a lot of people there. I'm still going to put the video here where they testify that she's a good person, that she's not a bad person, that she can give anything, she can do anything for someone to be at peace. And when I even watched one of her interview, I got to understand that she's not just an ordinary being, because the way she was giving birth to, the way the father was like scared of her when she was even 3 months and stuff like that, makes her not to be an ordinary child. So looking at all this that happened now, she died at the age of 43, leaving two kids. Though they're a little bit grown up, but not like true like a adult. Let me say maybe they are just teenagers.
Irú èèyàn wo ni wọ́n?
Èèyàn dáadáa ni, èèyàn tó finú fẹ́ràn gbogbo àwọn ọmọ ìjọ ni àti lónílé lóko. Ọlọ́run bá ń tẹ́ sáfẹ́fẹ́ rẹ̀. Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, iwájú tó kọ sí èyí tó fi sílẹ̀ ò ní bàjẹ́. Gbogbo àwọn ọmọ ìjọ ẹ̀ náà pátá nínú tí ilé tọ̀nà ẹ ló máa da. Èèyàn rere ni. Mo bá àánú dẹ́dẹ̀, ó dẹ̀ rẹ̀ mí lẹ́kún. Mo bá àánú dẹ́dẹ̀, ó dẹ̀ rẹ̀ mí lẹ́kún. Mọ́rẹ́níkejì, ọ̀run rere o. Ẹwà ìgbà tó gbé ẹwà yìí lọ tó láyọ̀ o.
Yeah, so Egbe Orun is someone that truly gives to people. And I've met her like, let's say once like that. I've met her once, then I can see that virtue of a giver in her. Okay, she's no more, but I think she can see us, we can see her. So the only thing I think we all should remember is that one day we will be in this position. So whatever you're doing, you have to be very, very careful so that it will not, when you get to this position, people will say good things about you. I want you guys to sit back, relax, watch this video, and let's learn something from this video. Like, this life is just for a meantime. We will go surely and surely we go one day. Thank you very much. Don't forget to drop your comments. Don't forget to drop your prayers for the children. Don't forget to click and share this video for people to see. God bless you and bye for now.
Mímọ́ ya ibẹ̀ sí mímọ́.
Àmín Jésù.
Alágbára ya ibẹ̀ sí mímọ́.
Àmín.
Ọlọ́run ya ibẹ̀ sí mímọ́.
Àmín.
Alágbára ya ibẹ̀ sí mímọ́.
Àmín.
Lẹ́yìn ìgbéwọlẹ̀ rẹ̀ níbí yìí, a bẹ̀ ọ́, ìdààmú má jẹ́ ó wọnú ilé yìí wá.
Àmín Jésù.
Má jẹ́ kó gorí àwọn ọmọ.
Àmín.
Má jẹ́ kó gorí ẹbí.
Àmín.
Má jẹ́ kó gorí àbúrò.
Àmín.
Má jẹ́ kó gorí ẹ̀gbọ́n. Má jẹ́ kó gorí ọkọ. A bẹ̀ ọ́, bí a ti tẹ́ òkú yìí lélẹ̀ sí inú isà rẹ̀. A bẹ̀ ọ́, Ọlọ́run alààyè. A ò fẹ́ kó di ohun tó ń dẹ́rù ba àwọn ọmọ tàbí ẹbí. Fúnra lára rẹ̀, Ọlọ́run, ẹ fún un ní oorun ìtura Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run, fún un ní oorun ìtura Ọlọ́run. Ọlọ́run, fún un ní oorun ìtura Ọlọ́run. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Jésù agbára wa.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù. Once again, let us praise the Lord.
Hallelujah.
Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run fún ìkẹyìn gbogbo ènìyàn ó ṣẹ mọ́ wòlíì wa Mọ́rẹ́níkejì Adélékè Ẹ̀gbin Ọ̀run, ó ṣẹ mọ́ lára. Torí pé lọ́jọ́ òní, a fẹ́ fi ara rẹ̀ padà sí ibi tí Ọlọ́run alààyè ti ṣe kí ni o tó ti mú jáde. A ò ní tún ṣaláì gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa. A tún ní láti gba ara wa ní ìyànjú láti rán ara wa létí wípé ipò tí ìránṣẹ́ yìí lọ ní wákàtí ọ̀wọ̀ yìí, ipò tí olúkálukú yóò wà ní ọjọ́ kan ni. Bí a ti ṣe ń sin òkú rẹ̀ ní ọjọ́ tòní, bẹ́ẹ̀ náà ni àwọn kan tí Ọlọ́run ti yà sọ́tọ̀ náà máa sin òkú tiwa náà. Ohun tó ṣe kókó nìyí.
Ẹ jẹ́ kí a ṣe dáradára láyé. Tí a bá ń jẹ́ ọmọ ẹ̀yìn fún olórí, ẹ jẹ́ ká ṣe ọmọ ẹ̀yìn yẹn pẹ̀lú òtítọ́. Tí a bá jẹ́ olórí pàápàá, ẹ jẹ́ ká ṣe olórí ní òtítọ́. Bí a bá wà nínú ilé wa, ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ àwa obìnrin, àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé inú Ọlọ́run kò dùn sí ó kún lọ́wọ́ wa gan. Tá bá lè wà nínú ilé kí neighbor má ní ìṣáná, kó wá béèrè ìṣáná lọ́wọ́ wa, àní kò sí ìṣáná. Tó bá béèrè iyọ̀, àní kò sí iyọ̀. A ò dẹ̀ mọ èyí tí a máa ṣe tó máa mú inú Ọlọ́run dùn. Ọlọ́run, God will never behold the smallest sin. Ẹ̀ṣẹ̀ kékeré báyìí, gbogbo àwọn àìṣedédé yìí dẹ̀ ní ìwé mọ̀ ṣe ká mọ̀ wípé kí ni o, ẹ̀ṣẹ̀ ni. So ẹ jẹ́ ká fi orí ọ̀fẹ́ ta ní lónìí tí a wà nínú ìsìnkú arábìnrin wa yìí, ẹ jẹ́ kí a fi kọ́gbọ́n, kó jẹ́ guide fún ìgbé ayé wa. Ẹni tó ń jalè, ẹ má jalè mọ́. Ẹni tó ń pànìyàn, ẹ má pànìyàn mọ́. Ẹni tó ń ṣèké, ẹ má ṣèké mọ́. Alágbèrè, ọ̀mùtípara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ká jáwọ́ nínú rẹ̀, torí wípé a ò mọ ọjọ́ náà tí a ó sùn tí a ò ní jí mọ́. Olúwa Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ o. Ènìyàn tí a bí nínú obìnrin, ọjọ́ kúkúrú ṣáàlì ó ní gbé, ó sì kún fún òṣì, ó ń dàgbà sókè, a sì ké e lulẹ̀ ní ìtànná ewéko. Ó rí kọjá bí òjìji láì kò sì dúró níbì kan. Ní àárín ìyè, àwa ń bẹ nínú ikú. Lọ́dọ̀ ta ni àwa ó ha máa wá ìrànwọ́ bí kò ṣe lọ́dọ̀ rẹ, Olúwa, ẹni tí ó ti ìtorí ẹ̀ṣẹ̀ wa jàre láti bínú? Ṣùgbọ́n Olúwa, aláàánú jùlọ, alágbára jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, má fi wá sílẹ̀ nínú ìrora kírora ikú tí kò ní ìpẹ̀kun. Olúwa mọ ohun ìkọ̀kọ̀ kan àwọn ènìyàn rẹ̀. Olúwa, dẹ etí rẹ sílẹ̀ sí àdúrà wa láé àti láéláé. Ẹ jẹ́ kí a sọ òkú sínú so gbogbo àwa sí ẹ jẹ́ ká tún wá, ẹ jẹ́ ká tún wọlé sí. Okay. Ẹ jẹ́ kí wọ́n.
Daddy, you can stay there. Àwọn lè dúró bẹ́ẹ̀. Wọ́n máa yọ pákó yẹn.
It's private me, I cannot see it.
Wọ́n sì máa bọ̀.
Ẹ má so mọ́ máa kán.
Ẹ má so mọ́.
Ẹ kàn máa fi fà á ni.
Ẹ kàn máa fi fà á ni, ẹ máa fi
Wọ́n ti so mọ́ máa kán dànù.
Àbá tí sọ́mọ̀ yẹn kò ní jáde, ẹ kàn máa gbé bẹ́ẹ̀. Ẹ̀ta ní kókó kó mọ̀ yọ ńlá yìí lọ́wọ́.
A máa yọ kí jáde.
Please, are you seeing?
No, kò tí ì jáde.
Mo fẹ́ kó wá síbí ìgbà mo fẹ́ kó. Kò ní ìdí, ó lè dúró.
Wo bí, wo bí.
How far báyìí? Tó ṣì wà òkè.
Má jẹ́ kó mú ẹ lẹ́sẹ̀ o.
Spectral net.
Ó yá, jáde kúrò mẹ́.
Ẹ bá mi send data ní kẹ́ ṣe síbẹ̀ orí Spectral net.
Wọ́n jáde kúrò mẹ́. Bí ẹsẹ̀ kúrò. Bí ẹsẹ̀ kúrò. Ẹ dì mú bẹ́ẹ̀.
Padà sí ibi tí Ọlọ́run àlàyé ti ṣe kí ni tó ti mú jáde. A ò ní tún ṣaláì gẹ́gẹ́ bí ìṣe àti àṣà wa. A tún ní láti gba ara wa ní ìyànjú láti rán ara wa létí wípé ipò tí ìránṣẹ́ yìí ń lọ ní wákàtí ọ̀wọ̀ yìí, ipò tí olúkálukú yóò wà ní ọjọ́ kan ni. Bí a ti ní àìṣe méjì ní ìyè tó ní pẹ̀kun nípa Jésù Kristi, ẹni tí yóò ara òṣì wa dà kí ó lè fi àdé gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí ó lè fi tẹ́rí ohun gbogbo bá fún ara rẹ̀. Àmín. Mo gbọ́ ohùn kan láti ọ̀run wá tí ń wí fún mi pé, kó èrè láti ìsinsìnyí lọ, ìbùkún ni fún àwọn òkú tí ó kú nínú Olúwa, bẹ́ẹ̀ ni ẹ̀mí wí, nítorí wọ́n sinmi kúrò nínú làálàá wọn. Ọlọ́run Bàbá Olúwa Jésù Kristi, ẹni tí í ṣe àjíǹde àti ìyè, ẹni tí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò wà láàyè bí ó tilẹ̀ wó ẹnikẹ́ni.
tí ó wà láàyè tí ó sì gbàgbọ́ yóò kú láéláé.